Kú dédé àkókò yìí o, ẹ̀yin olólùfẹ́ Tenny Ọmọ Ológo. Bí ètò ìsìnkú Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa Promise Alọ́ba ṣe lọ lélẹ́yìí, mo fẹ́ kí gbogbo yín wo àwọn strange things tó ṣẹlẹ̀ ní ibi ibojì Mohbad. Gbogbo ayé ń pariwo pé Wùmí, Wùmí, ìyẹn ìyàwó Mohbad, lójú kan, lójú igbá, lójú àdó, lójú pọ́ọ̀tì bọ̀. Lótìtọ́ àti lódodo, Wùmí fúnra rẹ̀ ju aṣọ, ó dẹ̀ gba nǹkan kan náà ní àti ẹ̀yìn àti nígbà tí wọ́n ń bọ̀, ó jù sínú sàárè Mohbad. Ṣùgbọ́n Blessing ní tí ń ṣe ẹ̀gbọ́n Ìlérí Olúwa tó ń ṣe Blessing Alọ́ba, ẹni tí wọ́n bí Mohbad lé, òun náà ju nǹkan sínú sàárè Mohbad. Mo fẹ́ kí ẹ fojú wò, ẹ ti rí i, ẹ máa wo bó ṣe ń nawọ́ látẹ̀gbẹ́ kínní, ẹ rí i, òun ló jù ú. Blessing yẹn ṣe ti rí i, ó ti drop nylon yẹn débi pé ọmọkùnrin tó wọ red yẹn ń sọ fún pé kí ló jù sínú ẹ̀, ṣùgbọ́n wọ́n ní kan fi sílẹ̀. Ẹ gbọ́ tán ní kan fi sílẹ̀. Ní ẹ̀gbẹ́ wòlíì, bàbá Mohbad ló gba wòlíì yẹn, ará chọ́ọ̀chì wọn ni, tí wọ́n sì fi àǹfààní sílẹ̀ láti lè jẹ́ kó ju kinní yẹn. Máa tó padà show rẹ̀ ní slow motion bó ṣe ju nylon pẹ̀lú blue tí nǹkan kan wà nínú ẹ̀, bó ṣe jù sínú burial ground àbúrò ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ṣékú tó pa Mohbad nìyẹn, ṣùgbọ́n kí ni ìtumọ̀ tí wọ́n ń jù sínú sàárè rẹ̀? Mo fẹ́ kí ẹ rí ẹ ṣeun. Ní slow motion, màá fẹ́ kí ẹ wo gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ bí ó ṣe ń yọ látinú báàgì. Màá fẹ́ kẹ́ ẹ wò ó, ẹ má jẹ́ ká ṣe àbòsí. Kí ni tí wọ́n ń jù sínú sàárè Ìmọ́lẹ̀ Promise Ìlérí Olúwa tí gbogbo ayé mọ̀ pé sí Mohbad? Kí ni ìdí tó jẹ́ pé gbà tí pósí ń wọlẹ̀, wọ́n ń send nǹkan yẹn náà kó máa bá a wọlẹ̀? Kí ni nǹkan tí wọ́n ń send sí gbèrí? Tán bá sọ pé mistake, ṣé ká sọ pé mistake ni ẹ̀hán tí Wùmí náà jù? Ó ti dọ́dọ̀ side tí yín àtijọ́, àṣírí wọn ò tú. Màá fẹ́ kí ẹ fi sùúrù wò, kẹ́ ẹ wò dáadáa ni mo sì fẹ́ gbé ní slow motion nígbà tó ń yọ. Ẹ wo ẹ̀gbẹ́ wòlíì yẹn, màá sákùbẹ̀ yẹn sìn tí ẹ máa fojú wò dáadáa.